Wọ́n ń ṣàánú wa lórílẹ̀‐èdè yìí o.
Àmín o.
Àwọn agbéniṣòwò ti pọ̀ jù. Bẹ́ẹ̀ á dáadáa nú ayé yìí, ọjọ́ kan ló mọ̀.
Ó dáa, àwọn tó ń dórí olórí tí wọ́n ń gẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ yìí, kí ni wọ́n fẹ́ẹ́ fi ṣe?
Ṣé gbogbo ẹ̀ṣẹ̀ yìí àwọn olórí wa ni? Clifford jí ọjọ́ sí. Àwọn tó pàdé ẹ̀ ní New York, wọ́n sọ bó ṣe rí.
Ọ̀rọ̀ kiri ọjọ́ jìnlẹ̀ rí tẹ̀ ń sọ tí eva tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kí lè rí sí sí i. Ẹ wo àwọn sójà wa, wọ́n kó àwọn kan nínú àjàalẹ̀ láìpẹ́ yìí. Gbogbo wọn ń lérí pé kò sí tí wọ́n lè ṣe fáwọn, wọn ò lè pa wọ́n.
Ṣé kò sáwọn aráàlú bẹ́ẹ̀ ni? Tó lè dáná táyà sí Ọlọ́run, tó lè dáná sun wọ́n.
Ọ̀rọ̀ ìlú wo ni? Alọ́ kan nu wọn ní tí wọ́n bá pa òun ò lè kú.
Àkíkà.
Àkíkà ní kí ni? Táwọn bọ́ìsì súnmọ́ wọn, tí wọ́n ra mú, tí wọ́n fi táyà sí lọ́rùn, tí náà mú làbá kógi bò lórí,